Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ fún wíwà láyé, wíwà láàyè mi. Ọlọ́run mo dúpẹ́, bí n bá lè dúpẹ́ èmi yá láìmoore. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ fún wíwà láyé, wíwà láàyè mi. Ọlọ́run mo dúpẹ́, bí n bá lè dúpẹ́ èmi yá láìmoore. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́jọ́ ìbí dúpẹ́, ọlọ́jọ́ ìbí dúpẹ́ fọjọ́ òní tó ṣàyájọ́ ọjọ́ ìbí ẹ. Ọlọ́jọ́ ìbí dúpẹ́, bó o bá lè dúpẹ́ ìwọ yá láìmoore. Ọlọ́jọ́ ìbí dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ fún wíwà láyé, wíwà láàyè mi. Ọlọ́run mo dúpẹ́, bí n bá lè dúpẹ́ èmi yá láìmoore. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́jọ́ ìbí dúpẹ́ sẹ́, Prince Abiodun Muslim Ògúnbọ̀ aláṣẹlá o, baálẹ̀ ìlú Ọ̀gọ̀ǹbọ̀, bàbá Azeez, bàbá Mubarak, bàbá Ìkẹ́ Olúwa, bàbá Alhaji Adémọ́lá, aláṣẹ Àṣelà Group of Companies. Ọlọ́jọ́ ìbí, ọkọ alájà Bukola, ọ̀rẹ́ Alhaji Simple, ẹ̀gbọ́n Ọ̀nàrẹ́bù Samod Ògúnbọ̀, ẹ̀gbọ́n Ọ̀nàrẹ́bù Naim Adams, member, deputy majority leader, Lagos State House of Assembly, àbúrò Sanjay, ọ̀rẹ́ Alhaji Muniru, àbúrò pásítọ̀ Amoja. Ọlọ́jọ́ ìbí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwà láyé ọjọ́ òní tó ṣọjọ́ ìbí ẹ o. Ó ní Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ fún wíwà láyé, wíwà láàyè mi. Ọlọ́run mo dúpẹ́, bí n bá lè dúpẹ́ èmi yá láìmoore. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ fún wíwà láyé, wíwà láàyè mi. Ọlọ́run mo dúpẹ́, bí n bá lè dúpẹ́ èmi yá láìmoore. Ọlọ́run mo dúpẹ́.
Prince Abiodun Muslim Ògúnbọ̀ aláṣẹ làbálẹ̀ ìlú Ọ̀gọ̀ǹbọ̀, ẹ kú àṣeyẹ oríkádún ọjọ́ òní. Orí rere ń tìrèrè bí pèrègùn yọ lọ́dún amáwọ̀ ọ̀tún wọ̀, ọdọọdún lórógbó ń sọgbà, ọdọọdún sáà lèrúwà ń wà. Ẹ ò ní fọdún èyí sòpin ìrìn àjò báyé bá ń jáyé. Ìgbà ọdún ọdún kan ní í ṣe ọkọ ìlú sàmí ẹ̀. Mẹ́bọ́lọ́dún sáà ló mọdún ẹ̀ lọ́dún. Ọ̀pọ̀ ẹ̀dá lájọ sọdún níwòyí èsì tí wọ́n ti gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tó sì ti dọ̀dá. Àti rẹ́ni tí ń bẹ ní mọ́ṣúárì, a ò fi yọ̀ wọ́n. Ẹni tí ń bẹ lọ́sibítù nílé ìwòsàn pọ̀ lọ́jàrá. Ẹni tí wọ́n ń gbà mú fún lóúnjẹ tí ń fi páìpù tọ̀ ń kọ́. Àti ráwọn tọmọ aráyé jí mú wọnú igbó lọ tó ṣe pa lọ wọn la rí ẹnìkan ò rábọ̀. Ọ̀kárẹ̀kárẹ̀ bọ́lọ́kọ́tọ́ bí ọ̀ká ọ̀ká orí ebè asòrò ta láyà ọkùnrin gùdùgùdù. Abánimúlẹ̀ má dání bàbá tó mọ Ọlọ́run lọ́kan. Ó lọ́yàyà, kì í fojú pa anybody tó bá rí rẹ́. Igba ọdún ọdún kan ní í ṣe òní fàìsàn lùgbà. Àjànàkú ìlú Ọ̀gọ̀ǹbọ̀ ni mo wà níjọba Etí Ọ̀sà nípínlẹ̀ Èkó. Bàbá alálùbáríkà Prince Abiodun Muslim Ògúnbọ̀ Aláṣẹlà, baálé ìlú Ọ̀gọ̀ǹbọ̀ ló tún jáwé kan sọ́dún abí wọn lọ́mọ. Bàbá Azeez, bàbá Mubarak, bàbá Ìkẹ́ Olúwa, bàbá Alhaji Adémọ́lá, aláṣẹ Aláṣẹlà Group of Companies, olóríire ọmọ sáà ní sọjọ́ ìbí ẹ̀. Ọ̀kárẹ̀kárẹ̀ ọmọ Ògùdú Ọ̀sádì.
Òjò dátán orí ìyàwó ò dúró mọ́, ìyàwó gbọ̀rọ̀gọ̀dọ̀ dákun márùngún, ọmọ òmùgbà lọ sọ́jà fetí kólá wálé, ọmọ onígẹ̀lẹ̀dẹ́ ilé ìbára, ọmọ awíjọ́ jẹun, ọmọ wọn lùlà ṣẹ̀sọ́ bá a ti tó sálóge ẹni mọ́, ọmọ orò ń jẹun, orò ń kú yànmùyànmùyànmù. Dákúnjẹ́ lọ sílùú Ṣakí níbi Ògùdú Ọ̀sádì bàbá ńlá bàbá yìí sì ti ṣẹ̀ wá. Ìran okùn kan ò ní gùngùn ògùn kó má níbi ó ti ṣẹ̀ wá. Ó ti yá, dákúnjẹ́ á lọ. Ó ti yá, dákúnjẹ́ á lọ sí Ṣakí. Ògún òrọ̀kè, àgbẹ̀dẹ òrọ̀ bàbà. Ó ti yá, dákúnjẹ́ á lọ, bàbá olóríire ǹṣó ń bẹ̀. Ó káre ọmọ Ṣakí, Ògún òrọ̀kè, àgbẹ̀dẹ òrọ̀ bàbà. Ọmọ òkè kan gùlùtù tí ń bẹ nínú igbó àṣàbàrí. Ọmọ igbó ruru tí wọ́n fi ń bológun. Ológun ò ní sáré, ìran àṣàbàrí kan ò ní kọjá. Tó bá dọjọ́ ìjà wọn ní ẹ sáré tètè ẹ lọ pa lásàbàrí. Tó bá dọjọ́ àárẹ̀ wọn ní ẹ lọ pológun. Àgbò dúdú ni wọ́n fi ń bàṣàbàrí, ewúrẹ́ dúdú ni wọ́n fi ń bológun. Ó ti sọdún ọdún òní o, bàbá olóríire, kó o tó ṣe tẹ̀mí nírọ̀rùn. Ògbó kákáká sánita lábàáhùn, ògbó ìrakòrò sóhun Sani tìgbín nígbó. Orí kì í fọ́ ahun, ẹ̀dọ̀ ò ní dùn gbín kókókó lára ọ̀tá ń le. Òjòjò ò ní sajẹ́kájẹ́ ó má mànájà. Prince Abiodun Muslim Ògúnbọ̀ aláṣẹlà, ó ti Ṣèyí ná. Ń ṣe ni ó pẹ́ bíi mọ́pẹ́ o, bàbá olóríire, kó o lẹ́mi tó gùn lókè èèpẹ̀. Aláṣẹ aláṣẹlà Group of Companies, àbúrò Sanjay, ọ̀rẹ́ Alhaji Muniru tí gbogbo ìlú ń wárí fún. Ọ̀rẹ́ Alhaji Simple, ẹnìkan ṣoṣoṣo bí 84. Àbúrò pásítọ̀ Amọ́jà lèmi Àjànàkú ń kí láṣẹ lọ́wọ́ Olúwa, ẹ ò ní kéèkó. Ẹ̀gbọ́n Ọ̀nàrẹ́bù Samad Ògúnbọ̀, ọkọ Alájà Mùnírà, olóríire, ọmọ ẹlẹ́jẹ̀ tútù, ọmọ tí wọ́n ń sọ nígboro, adúmáradán, ìbàdí àrán, ọkọ rẹ̀ aláya mámà lálẹ́. Ọ̀nàrẹ́bù Samad Ògúnbọ̀, olóríire sani mo bá lọ. Bọ́ba òkè ṣe gbórí ẹ̀ sókè tó gbà fún tó kì í fojú panirẹ́, ọmọ tó jọmọ lọ ní. Ọ̀pọ̀ èèyàn ló ti ràn lọ́wọ́ tí wọ́n ti dókè odò tí wọ́n yó bámúbámú. Ṣé kí n má parọ́, ẹbí wọn wu ni wọ́n gbajúmọ̀, wọ́n ṣe èèyàn. Àwọn lọmọ Ògùdú Ọ̀sádì, ẹbọra òjò ògùn ó jẹ́ ọmọ alágbára kẹ́kùn máyọ̀wò, ọmọ òjòwú ilé, ọmọ àwòlúmọ̀ apẹ̀dánkéyí jẹun. Láṣẹ lọ́wọ́ Olúwa, ẹ̀ẹ́ní ṣubú ẹ̀mí dàkanù báyé bá ń jáyé. Ọmọ bàbá tí mórí ará àta ènìyàn wú. Mo kọ́ lọ́run lára yín o, láṣẹ lọ́wọ́ Olúwa, ìràwọ̀ yín ò ní wọlé bí òògùn. Ẹ̀gbọ́n Honourable Naim Adams, Deputy Majority Leader, Lagos State of Assembly, afúnimáṣèrègùn, ìròyìn rere tó o ti gbé ṣe ó tẹ̀ mí lọ́wọ́. Ariwo ayọ̀ ohun rere tó o ti gbé ṣe fọ́mọ ẹ̀dá ènìyàn ó boni mọ́lẹ̀ títí tó fi dọ́dọ̀ wa nípínlẹ̀ Ọ̀ṣun. Ìrọ́kọ ẹni ẹ̀rí ẹ lọ bí. Mo ti lọ́jọ́kọ́jọ́ ìgbàkúùgbà tọ́ba mímọ́ bá kádàrá tèmi Àjànàkú Akéwì fojú kàn ọ́, a ṣe pé mo ti jẹ tẹ́tẹ́ oríire. Gédéǹgbé ló yàtọ̀ sáwọn olóṣèlú tí ń bàlú jẹ́. Bá ààrẹ ni ó gbẹ́bọ nítorí ẹ yóò fẹ̀mí ṣòfò. Bẹ́ẹ̀ ló lórí ẹbí kan tí ń so ohun gbogbo tí gbogbo nǹkan ń gún régé. Bá a sì rẹ́ni ó níwà tútù lẹ́ni Ọlọ́run pọ́nlé tá a mú sàdárí tó ń gbogbo wá ń sẹnu re. Ó yẹ á lè pàmọ̀pọ̀ ká gbá tirú wọn lẹ́yìn ògo ìlú náà jẹ́. Ó ti yẹ ẹja gbó lórí ire ọmọ lárugẹ gbogbo ọmọ ọkọ ìlú Ọ̀gọ̀ǹbọ̀. Prince Abiodun mẹ́bẹ́ ni ayé ń fẹ́ ni ó iṣẹ́ Olúwa ni. Àsìkò rẹ̀ gbè wá tó nílé tàlejò ló ń rọ́wọ́ mú. Bá ààrẹ ni ó le fún bí wọ́n délùú Ọ̀gọ̀ǹbọ̀, ó di dandan kí wọ́n rí tajé ṣe. Ó ti yẹ ẹ dákun ẹ pàtọ̀pọ̀ débi kó lè padà wó yáyá. Ìlú Ọ̀gọ̀ǹbọ̀ ò gbúdọ̀ tú mọ́ wa lórí. Prince Abiodun Ògúnbọ̀ aláṣẹ làlàyé ń fẹ́ o lẹ́ni ó ti lákọsílẹ̀ látòkè. Dẹ́kun ṣètọ́jú aya alálùbáríkà abẹ̀rín tú múyẹ́múyẹ́, Aláàjà Bùkọ́lá Ògúnbọ̀, aya rẹ̀ tí ń wá ń jẹ fọ́kọ. Ń ṣe ni oṣòwò àṣelà kẹ́ ẹ gbórí ìtẹ́ pàṣẹ jòkó sí bámúbámú.
Olórí láàfin, mo kí yín o, ẹ kú àdúró tí ènìyàn àtàtà. Baálé ọkọ ìlú, ó yá, tẹ́tí sí mi mọ́ ọ gbọ́ o. Mo lóun ti dọdẹ, ó ti pàgbùnrín, ó ti júbà, ó sì ti pòkété. Kíkú orí òkété kó o gbórí ìtẹ́pàṣẹ igba ọdún láyé, ọdún kan ní í ṣe. Ń ṣe ni ó ṣòwò àṣelà, o ò ní ṣubú ẹ̀mí dàkanù báyé bá ń jáyé. Ń ṣe ni ó pẹ́ bíi mọ́pẹ́ bàbá olóríire, kó o bá wọn lẹ́mi tó gùn lókè èèpẹ̀. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Àgbọn olóko ni mí, bàbá tí í sojú alábòsí kàṣà kàṣà.
Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ fún wíwà láyé, wíwà láàyè mi. Ọlọ́run mo dúpẹ́, bí n bá lè dúpẹ́ èmi yá láìmoore. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ fún wíwà láyé, wíwà láàyè mi. Ọlọ́run mo dúpẹ́, bí n bá lè dúpẹ́ èmi yá láìmoore. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́jọ́ ìbí dúpẹ́, ọlọ́jọ́ ìbí dúpẹ́ fọjọ́ òní tó ṣàyájọ́ ọjọ́ ìbí ẹ. Ọlọ́jọ́ ìbí dúpẹ́, bó o bá lè dúpẹ́ ìwọ yá láìmoore. Ọlọ́jọ́ ìbí dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ fún wíwà láyé, wíwà láàyè mi. Ọlọ́run mo dúpẹ́, bí n bá lè dúpẹ́ èmi yá láìmoore. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́jọ́ ìbí dúpẹ́ sẹ́, Prince Abiodun Muslim Ògúnbọ̀ aláṣẹlá o, baálẹ̀ ìlú Ọ̀gọ̀ǹbọ̀, bàbá Azeez, bàbá Mubarak, bàbá Ìkẹ́ Olúwa, bàbá Alhaji Adémọ́lá, aláṣẹ Àṣelà Group of Companies. Ọlọ́jọ́ ìbí, ọkọ alájà Bukola, ọ̀rẹ́ Alhaji Simple, ẹ̀gbọ́n Ọ̀nàrẹ́bù Samod Ògúnbọ̀, ẹ̀gbọ́n Ọ̀nàrẹ́bù Naim Adams, member, deputy majority leader, Lagos State House of Assembly, àbúrò Sanjay, ọ̀rẹ́ Alhaji Muniru, àbúrò pásítọ̀ Amoja. Ọlọ́jọ́ ìbí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wíwà láyé ọjọ́ òní tó ṣọjọ́ ìbí ẹ o. Ó ní Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ fún wíwà láyé, wíwà láàyè mi. Ọlọ́run mo dúpẹ́, bí n bá lè dúpẹ́ èmi yá láìmoore. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ fún wíwà láyé, wíwà láàyè mi. Ọlọ́run mo dúpẹ́, bí n bá lè dúpẹ́ èmi yá láìmoore. Ọlọ́run.